First of all, màá kọ́kọ́ appreciate Olóyè Sunday Igboho pé wọ́n ṣe ìgbégbèsẹ̀ lórí ọ̀rọ̀ àwọn bandit tó ń kógun ja ilẹ̀ Yorùbá. Bó ṣe jẹ́ pé àwọn èèyàn ń sọ wípé, ah, ẹnu pọ̀, kinní kan, something something like that. Àwọn kan gan sọ pé nítorí àwọn ọ̀rọ̀ kan wà tí Olóyè Sunday Igboho sọ wípé àwọn tó bá ní wípé àwọn dọ́fẹ́, àwọn dọ́fẹ́ lóòótọ́, àwọn tó bá ní pé àwọn lóògùn, àwọn lóògùn lóòótọ́, wípé nǹkan táwọn ní, àwọn míì ṣe ń sọ pé, ah, ẹnu pọ̀, kinní kan sọ. Ẹ wò, ẹ mọ̀ pé personality oníkálukú ó yàtọ̀. Bẹ́yìn ṣe lè fi nǹkan pamọ́ ó yàtọ̀ sẹ́lòmíì. Ṣé ẹ get ẹ̀ báyẹn? Personality oníkálukú ó yàtọ̀. But pé wọ́n ṣe ẹ̀ gbé ìgbésẹ̀. In fact, a lọ wo fọ́nrán kan tí wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ tí a máa gbọ́ nínú fọ́nrán yìí. Then also, kí lorúkọ ẹ̀? Àwọn kíní, àwọn boys wọn yìí tán, Ìjà Ẹkùn, ẹ̀hẹ́n, àwọn náà ti wá jáde. In fact, wọ́n jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ. Wọ́n ti wà nínú igbó lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ lọ face àwọn agbésùmọ̀mí. Wọ́n ní èé ṣeré o. Báwọn míì ní ẹ gidi gan o. Then family, àwọn family bàbá Oyèdòkun tí wọ́n ṣaláìsí, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n bẹ́ orí wọn, k'Ọlọ́run kó ṣàánú. Àwọn family yẹn náà sọ̀rọ̀, wọ́n mẹ́nu bà àwọn nǹkan kan tí a need láti gbọ́ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ náà ni Bàbá Ìjẹ̀ṣà, àwọn náà dá sọ̀rọ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ tí ó pọ̀ nínú fọ́nrán yìí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á farabalẹ̀. Lẹ́yìn náà, èmi náà dẹ̀ lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ lórí ẹ̀. So ẹ má jẹ́ ká tí rush lọ anywhere because you know it's all about update, and kí ni ìdí tá a fi wá sí ibí báyìí, òun náà ni wípé ká lè jẹ́ kí ká mọ nǹkan tó ń lọ, ká má jẹ́ kí etí yín di sí nǹkan tó ń lọ láwùjọ wa, especially ní Yorùbá land. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa, ẹ fẹ́ràn fídíò yìí, ẹ like fídíò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ ni tẹ́ ẹ wọnú channel eléyìí, ẹ má gbàgbé láti subscribe. We are here to give you updates and ká fi mọ bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo, ká tó lọ gbọ́rọ̀ tí àwọn family bàbá Oyèdòkun sọ, ká tó gbọ́rọ̀ tí Olóyè Sunday Igboho sọ àti àwọn Ìjà Ẹkùn, ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà. Mò ń bọ̀, ẹ má ti lọ ibi kankan, ọ̀rọ̀ sì pọ̀ bí mo ṣe sọ o.
Asalaamualeykum warahmatulahi, ọba oníbàmímọ́ yìí jẹ́ o. Asalaamualeykum warahmatulahi, ọba oníbàmímọ́ yìí. Asalaamualeykum warahmatulahi, ọba oníbà Nàìjíríà yìí jẹ́ o. Asalaamualeykum warahmatulahi, ọba oníbà Nàìjíríà yìí jẹ́. Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín bẹ́ẹ̀ ti dáhùn dáadáa nílé òun, tẹ́ ẹ dáhùn bí mùsùlùmí òdodo, tẹ́ ẹ dáhùn bí ẹni gbàgbọ́, tí ìṣó nígbàgbé o, ẹni tí ń rántí, tọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́, tọmọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, kò sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Gbogbo ń tá a bá fi ọ́ dá, gbogbo àrà tá a bá fi ọ́ pè lónìí, a fi dán ọ wò ni. Bá a ṣe ọ́ lólówó, àdánwò lásán la ṣe fún ọ. Bá a pé ọ wà nípò, àdánwò ní fa. Ẹgbọ́n náà tóbi jọ̀mọ́ mi. Àáfàá pàkìtì àkóló kọ mi, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ọlọ́run wá jí mi pẹ́pẹ́ o, ó ní kí n bá ìjọba Nàìjíríà sọ̀rọ̀. Àní dákẹ́, àní mọ̀ wòran, àjọṣe náà ni àníbi tá a fẹ́ lọ. Orílẹ̀-èdè yìí ti gbogbo wa nífa. Ẹgbọ́n náà tóbi jọ̀mọ́ mi. Ẹ̀yin ìjọba wa, ẹ̀lẹ́ o, gbogbo mùsùlùmí ayé, mo kí yín, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo ẹni tọ́lọ́run ṣe sípò lónìí. Ìwọ lọ ń bẹ ń bẹ lónìí o, àwọn kan ń bẹ ń bẹ lánàá, àwọn kan mọ̀ bẹ ń bẹ lọ́la. Kí ni wọ́n sọ ń pa rẹ? Àbẹ̀tẹ̀ tí ráṣìírí ayé ni àkàsálìkà ṣe é ti ráṣìírí ayé pé kò sọ́lọ́run? Bẹ́ẹ̀ ni ẹ lè rí jù wá lọ. Òun lẹ fi ń wùwà pàkú wa ń di bámúbámú ni mo yó. Wọn mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan.
Àbí o.
Pé èèyàn bá jọba níbì kan, àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ yìí náà ní ọmọ ṣàkóso lé lórí. Allahu Akbar. Kí ló wá dé o?
Wọ́n ń jí ni gbé lọ́tún, wọ́n ń jí ni gbé lọ́sì, gbogbo yín ẹ sì fọwọ́ lẹ́rán. Ẹ má jẹ́ kí gẹ̀gẹ́ ọgbọ̀rún wa yípo, àbí nǹkan kan bẹ tá a mọ̀ ni.
Àbí o.
Ẹni ẹ lè pé gbogbo nǹkan ò yé wa, ìwọ̀nba tó sì yé wa yìí, ẹ sọ fún wa. Ṣé ẹ ń dín wa kù díẹ̀díẹ̀ ni pé ẹ pa wọ́n tán, ẹgbẹ́ pa wọ́n tán, kọ́ka wa nìkan? Bọ́ bá kẹ̀yìn nìkan, ta lẹ́ jọba lé lórí? Ta lẹ́ jẹ president lé lórí?
Àbí o.
Ta lẹ́ mọ mínísítà fún òun? Ta lẹ́ mọ lọ́ọ̀mẹ́ka rẹ̀? Ta lẹ́ mọ gọ́fúnà rẹ̀? Ta ni? Ẹ sọ fún mi kájọ ṣàjọyé, kì í ṣèjà. Àáfàá pàkìtì àkọlò kọ mi, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ọ̀rọ̀ ẹnu mi lele kankan kan bá ti dá mi nù, á lè dákẹ́. Gbogbo àwọn ọmọ iléèwé, gbogbo àwọn ògo ọ̀la, wọ́n sì ń jí wọn gbé. Bí wọ́n ti ń jí wọn gbé north ni wọ́n ń jí wọn gbé ní east, wọ́n ń jí wọn gbé west, a sì ń wòran. Sódìgbà tí gẹ̀gẹ́ bá sì wá gbọ́rùn wa yípo, mo là wàá sáwọ̀.
Àbí o. Ah.
Bàbá gbọ́ lẹ́nu eléyìí, yóò pọ̀ lóṣèlú ni, bá gbọ́ lọ́hùn wọn pẹ́ sìn ní. Ẹ dákun, ṣé n tó lè ń bẹ nú ẹ̀sìn ni?
Bẹ́ẹ̀ ni.
Ká sin lọ́hùn tọ́lọ́hùn bí wá ni pé ẹ̀sìn mi o, ẹ̀sìn mi, ẹ dúpẹ́ o. Bẹ́ẹ̀ bá jí, ẹ sọ fẹ́mi Ọlọ́run pé ẹ ṣeun àná o, ẹ ṣeun èní o, ẹ ṣeun ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Àbí kò yé mi dáadáa ni? Ẹ̀yin ìjọba, ẹ mọ́ wòran. Jíjí gbé yìí pọ̀, àwọn ọmọ tí ó ṣògo ọ̀la nù. Ọ̀dà bó bá jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ṣèjọba yìí, wọ́n ti jí yín gbé ń kékeré.
Báwo lẹ ṣe ṣe?
Láàrin mi àti yín, èmi àáfàá pàkìtì àkó, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà, kárí wọ́n ti jí yín gbé ń kékeré, ṣe padà wá di pírẹsidẹ́ǹtì, ṣe padà wá di gómìnà, ṣe padà wá di lawmakers, ṣe padà wá di kánsẹ́lọ̀ lásán? Ká ní wọ́n ti sẹ́rí yín pẹ́, gbogbo àwọn ọmọ tí wọ́n ń bẹ ní káàmpù tí wọ́n ń fìyà jẹ wọ́n, gbogbo àwọn ọmọ ọwọ́, gbogbo àwọn ọmọge wa, kí ló dé? Ẹ dákun, bẹ́ẹ̀ bá rántí ohun gbogbo, bẹ́ẹ̀ bá ní ọ̀sán lọ́hùn, ẹ̀san ń kọ́ o. Ọlọ́run ò bímọ, olóhùn bẹ́sàn. Àwọn tí wọ́n ti ṣe lánàá, àwọn ọmọ wọn ń kẹsàn. Gbogbo tí èèyàn bá ṣe lẹ̀ náà làbọ̀ wá bá. Ẹni pọ́rọ̀ ẹnu mi le ń bọ̀ làwọn fẹ́ rìn sí o. Security ló ṣe pàtàkì. Ẹ̀rù Ọlọ́run á bà mí. A lè wọ mọ́tò, a lè jáde lálẹ́, jíjí gbé ni wọ́n ti wá sọ jíjí gbé yìí, wọ́n ti sọ díṣẹ́. Bẹ́ẹ̀yàn bá jáde ńlé láàárọ̀, kò sátìn pé yóò padà wá lálẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ̀yin ìjọba àbúyín o, à ń pè yín ṣàkíyèsí ni. Ọmọ tá a bí tá a kọ́, oní ọ̀padà gbélé tá a kọ́ tà. Ẹ̀yin náà mọ̀, kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún yín pé ja ní bẹnu gẹ́sà bẹ́yìn náà jẹ́rí akàsálíkà. Gbogbo àwọn ọmọ wa ògo ọ̀la, wọ́n sì ń jí wọn gbé, wọ́n kó wọn yìí. Gbogbo àwọn ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ní sí àmọ́rú ipò tí wọ́n wà o. Àwọn obìnrin, wọn fipá bá wọn lò, wọ́n na ẹlòmíì, etí ẹ̀ ó gé, ẹlòmíì ò tí ì jẹun lọ́wọ́ bá a ti ń ṣe wá sí lọ́wọ́ yìí níbi tí wọ́n kó wọn sí, ìyà ń jẹ wọ́n tí wọ́n ń sunkún. Gbogbo ẹ̀yin security wa, ẹ̀yin dà? Ẹ bẹ̀rù ọlá, ẹ̀yin náà lọ́lá, ẹ̀yin náà bímọ, ẹ̀yin náà láya. Ìgbà kan lẹ̀ ń bẹ lọ́mọ pín ní sí. Ẹni tó jó lórí lónìí, òun náà ti wà nípò ọmọdé rí. Ẹni tá a ṣe lọ́sọ̀ọ́ lónìí tá a pé káyé rẹ̀ ọmọ ní mínì ń bọ̀ lọ́wọ́ àfojú sí o. Bẹ́ẹ̀ bá ní òsì ìdájọ́, bí ìdájọ́ bá ń bẹ ń kọ́ àsán pọ́lọ́hún fira rẹ̀ pamọ́ kọ̀ jẹ́ àríhùn lọ́jẹ́ kí sùn ọgbà yé kankan. Ẹgbọ́n náà tóbi jùmọ́ mi. Èmi àáfàá pàkìtì àkó, ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ má jẹ́ àsọ ẹ̀sìn, ẹ má jẹ́ àsọdẹ̀sìn Ìsìláàmù. Wàláì tàláì súnmọ́bìláì làsíláhùwà, ẹ̀sìn ìfọkànbalẹ̀ ní káforíbalẹ̀ fọlọ́run, ká ṣàlùwàlá. Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ kọ́, bọ́lọ́run tó dá wa náà ló fún wa lóye pé ẹ mọ̀ sìn mí lẹ́ẹ̀márùn, ẹ mọ̀ ké pè mí o, ẹ mọ̀ bẹ lọ́hùn. Èmi lọ lọ́hùn, èmi mọ̀ wà lánàá, èmi mọ̀ ń bẹ lẹ́nìí, èmi wọ́n mọ̀ bẹ lọ́la. Èmi mo dára mi, èmi mo bíra mi, èmi mo lóyún ara mi, èmi mo sọra mi lórúkọ, èmi náà mò ń pera mi, èmi mo ń dára mi lóhùn. Ẹgbọ́n náà tóbi jọ̀mọ́ mi. Àkàrà ó ṣe wá dórí akáyín tí ó wá degun.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má fìyà jẹ wá o. Ẹ rántí inú òjò, inú oòrùn. Bẹ́ẹ̀ bá kàǹfààsì wa, á tún jáde tìpátìkúùkù. Kí ló dé? Kí ló dé tẹ́ wá ń pìrìpìà ìyà fún wa lójoojúmọ́? Ẹ ṣàánú wa, à ń bẹ̀ yín ni, agbára ń bẹ lọ́wọ́ yín. Ẹ ń tó wù yín lẹ lè ṣe. Ẹ̀yin lẹ ọlọ́pàá, ẹ̀yin lẹni gbá, ẹ̀yin lẹ làwo. Àmọ́ ọlọ́pàá wo ló lè mọ́ lọ́hùn? Sí DSS lè mọ́ lọ́hùn ni? Alágbára ó sùn, kò sì ní jí mọ́, kì í sì ṣe pé wọ́n pa Ọlọ́run ní bẹ́ẹ̀. Ẹ dákun, gbogbo ọmọ Nàìjíríà ló rán mi sí, gbogbo abiyamọ ayé ló rán mi sí, gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ ló rán mi sí yín, gbogbo àwọn opó ló rán mi sí yín, gbogbo àwọn pensioner ni wọ́n rán mi sí yín, gbogbo àwọn ọ̀dọ́ ìlú, gbogbo ọmọ ilé kéwú. Kí ló dé, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn tẹ̀ ń bẹ lọ́hùn fún wa? Ẹ dìde, ẹ dìde. Ń ò lè wá kú, ò lè joyè ilé bàbá rẹ̀, torí bí nǹkan bá ń lọ, bọ́ bá ń lọ bí ti ń lọ yìí, àṣèṣì ni yanrìn ọ́ dàpọ̀ mọ́ gàárì. Ẹ́ abilu ọba dá ọmọ olówó gan ò lè lọ ibì kan. Sódìgbà tá a bá wá tọwọ́ wá di revolution tí wọ́n ń fọ́ gíláàsì, tí wọ́n ń fọ́gi, ìnira yìí pọ̀. Ẹ rèé bá wa gbà àwọn ọmọ yìí lẹ̀. Àwọn òbí wọn, inú wọn ò dùn bẹ́ẹ̀ ṣe ń dunnú lọ́wọ́lọ́wọ́ tí mò ń ṣe wá sí i. Gbogbo àwọn òbí tí wọ́n jí ọmọ wọn gbé, táwọn bandits gbé wọn, táwọn Boko Haram gbé wọn, inú ẹkún, inú ìbànújẹ́, inú ìpayín kékeré ni wọ́n wà. Àkàsálìkà, bó o lẹ ti ń ronú gan-an? Ṣé ẹ̀ nínú tẹ́ ẹ̀ ń rò ní? Ṣé ẹ̀ níbẹ̀rù Ọlọ́run ni? Kí la fẹ́ dà láyé? Kí la fẹ́ ju láyé? Awólọ́wọ̀ dà sí ìkìdà ẹ̀dá ń fódíò ní kinní kan, ẹnìkan ló tẹ̀bì kan dó, ẹnìkan ló gbébì kan lọ òkè. Àwọn dà lónìí? Wọ́n ti lọ. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́lu ìyọ́ bàjẹ́. Wá sí ẹ̀fẹ́ tòní ó lè mọ́ gbóná fẹlifẹli, àmọ́ ẹ dákun, àwa bẹ̀ yín ni. Àwọn ọmọ tí wọ́n jí gbé yẹ, dákun, ẹ rèé bá wa gbà wọ́n lẹ̀. Bọ́jẹ́ pẹ́pẹ́ fúrú náà lẹ́sẹ̀, bọ́jọ́rò òṣèlú náà ni, ẹ pawódà kẹ́ ẹ sáwó sí. Ẹ dákun, àwọn ilé kan ń dàrú, ilé kan ń sunkún lọ́wọ́ báyìí. Bẹ́yìn tí ń rẹ́rìn tẹ́ wà nínú AC, tẹ́ ń jó jàgí ní yòdò yìí, tẹ́ ń jó pé bámúbámú ni mo yóò pọ̀, kò sí ń tọ́kàn mí. Ajíyìn wájú Ọlọ́run fa aṣọ gbogbo ń tá a bá ṣe wájú Ọlọ́run, àwọn ọmọ wa ó jẹ inú rẹ̀. Ẹ ìdílé bá a bá fi dáadáa dán wò, tó o bá ṣe dáadáa, dáadáa tó ṣe náà ní ọmọ extend lórí ọmọ rẹ. Èmi àfa àpàkí tí a kò ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà, ọ̀rọ̀ la lè bá yín sọ, à lè bá yín jà. Èèyàn yìí bú ìjọba, á tọ́ wọn sọ́nà ni. Gbogbo nǹkan ẹ wá fẹ́ ṣe lórí ní tí mo sọ yìí, ọba ọ̀run ó fún yín ṣe, Alukurani ó fún yín ṣe. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá Mẹ́ka, ọlá Mẹ̀dínà, ọlá àwọn tí wọ́n ń bẹ, tí wọ́n ń bẹ lọ́run òdodo lọ́wọ́ yóò jẹ́ ẹ̀rí ṣe. Ẹ dìde, gbogbo ẹ̀yin security wa, gbogbo ẹ̀yin ọlọ́pàá, gbogbo ẹ̀yin DSS, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ìfun àtẹ̀dọ̀ tí ń bẹ nínú òròmọdìẹ, èrè ṣiṣẹ́ yìí dáadáa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ àpàdé ń comment. Èmi àfa àpàkìtì àkó ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ẹ dákun ni mò ń wí fún yín pé ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ rèé gbà wọ́n ọmọ wa yìí lẹ̀.
Ah, ẹ wo, ọ̀rọ̀ ni bàbá Ìjẹ̀ṣà sọ. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ni bàbá Ìjẹ̀ṣà sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fẹ́ràn fídíò yìí, ẹ bá mi fẹ́ràn fídíò. Bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ bá mi subscribe. Àlọ́rọ̀ ni bàbá Ìjẹ̀ṣà sọ ṣẹ́ ẹ̀. Ah, ẹ bá ń fẹ́ràn fídíò, ẹ bá ń subscribe. Ọ̀rọ̀ sì pọ̀ tá a sọ, á sì gbọ́ ọ̀rọ̀ bàbá ẹ olóyè Sunday Igboho àtàwọn ọ̀rọ̀ ìjà ẹkùn àti ẹ family bàbá Oyèdókun. Ah, ẹ wo, ṣe rí ní Nàìjíríà yìí kọ́ ló ń ṣàn àbí kan àmì kan jẹ́ ká mọ nǹkan tó ń lọ, kán jẹ́ á mọ nǹkan tó ń lọ. Ẹ dẹ̀ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ ti ń ṣiṣẹ́, ẹ̀yin ìjọba ti ń ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ ìdílé. Ah, ẹ bá wa ṣiṣẹ́ ìdílé. Ká tó lọ gbọ́rọ̀ Sunday Igboho àtàwọn ìjẹkùn, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ nǹkan tí àwọn family bàbá Oyèdókun, late Oyèdókun tán sọ.
Mr. Mo Oyèdòkun lórúkọ ẹ̀. So a fẹ́ kíjọba kan ràn wá lọ́wọ́, kán bá wókò ẹ̀ jáde. Níta tẹ̀ fẹ́ nìyẹn.
Kọ́ wọn.
Orúkọ wọn.
M.O. Oyedokun, Mr. M. Oyedokun M.O.
Wọ́n sọ bẹ́ẹ̀ níbi tá a lọ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Mr. Oyedokun.
Ṣùgbọ́n tá a rí lì.
Wọ́n wá ní nǹkan tó ń sọ fún wa ń bẹ̀ ni pé wọ́n ní Ògbómọ̀ṣọ́ ló ti máa ń wá, pé kò ń gbé bẹ̀. Nǹkan tó jẹ́ ká wá family wa ni pé wọ́n ní wọ́n ti sin wọ́n.
Wọn ti gbókùn wọn wá. Àjẹntà fẹ́ rí i ni pé kán bá wa gbé, kán release òkú ẹ̀ fún wa. Because àwọn ọmọ lẹ́yìn ọ̀la, wọ́n lè fẹ́ béèrè pé ok, bí olójú orí ọmọ bàbá wọn, ìyàwó náà ó máa fẹ́ mojú orí ọkọ ẹ̀. So kíjọba state kan ṣàánú wa. Ìjọba Ìjọba
Ẹ stop kìíní. Federal. Federal.
Federal náà, káwọn náà kan ṣàánú wa, kán bá release òkú ẹ̀. Ìgbà fẹ́ nìyẹn.
Then ẹ má ti lọ sà, a gbọ́ wípé wọ́n ní wọ́n ti ṣègbéyàwó bí ọdún 10 pé wọ́n.
Rárá o, rárá o.
Ẹ sọ nǹkan, àwọn kan tí ò ń sòótọ́, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ mọ̀ pé nǹkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Bí 18 years ago ni ó dẹ̀ bímọ.
Ẹ mo fẹ́ kọ́ ti ẹ.
Ó dẹ̀ bímọ, ó bímọ.
Ta ló wá ń carry
Wọ́n bímọ.
Bẹ́ẹ̀ni.
news yẹn?
Ó bímọ o.
Wọ́n náà bímọ o.
Ó bímọ.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ fake information pé wọ́n marry for past 10 years.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó bímọ. Ó bímọ méjì. Kan bá wókò ẹ̀ jáde torí ọjọ́ iwájú, befitting burial àtọ́ ẹ̀ka fún a máa lè fún.
This is security news, but are there any updates that are giving you optimism that there will be positive impact of recent, or you need more positive push from the public?
Like what, sir?
Are you getting any updates?
Pé from the weather, from the ìjọba, wọ́n ní pé ṣé ó ní àwọn news tẹ́ ti ń gbọ́ àbí wọ́n ti ń pè yín látọ̀dọ̀ ìjọba pé wọ́n ń take àwọn steps kọ̀ọ̀kan?
No.
So kò sí any of the government representative to wá ibà?
No, pé
Ìjọba ò tí ì
No government representative have ever come here.
No, pé ó máa ṣe nǹkan kan ní o, pé bẹ́ẹ̀ wọ́n máa ṣe nǹkan máa wà àti rẹ̀ anybody wọ́n máa ṣe nǹkan kan o, wọ́n máa ṣe nǹkan kan fún wa o, àti rí o, àti rí o.
Ó lágbára
Ṣùgbọ́n táwọn àti àǹjíjà tó ń gbé ká tiẹ̀ kọ́ kán release corpse, ká kọ́ rí corpse, remnant corpse.
So as you have heard from the family that there was no any attempt to or information that give them the hope that the corpse is going to be here soon on what is going on recently. But we've heard recently that the government has been called to speak directly with them, not the family members. So the family members are just stranded now. Don't even know what's going on there. When we got to the other towns, like lórúkọ ìlú yẹn gan, Isiele communities, they said the government have not updated them on anything. Everybody just stranded. All
Ah, fún gbogbo ayé rẹ̀ jẹ́, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ King Prime, a wà ní ilé Mr. Oyedokun àti àwọn bandit tí wọ́n gé ní ọrùn. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ní ìyàwó wọn ó strong, so wọn ò lè yọjú sí wa, but a bá àbúrò wọn sọ̀rọ̀, àbúrò Mr. Oyedokun gangan, Mr. Samson Oyedokun. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan, bóyá láti ọ̀dọ̀ àwọn bandit tàbí láti ọ̀dọ̀ ìjọba, but nǹkan tí wọ́n ń fẹ́ láti ọ̀dọ̀ ìjọba ni wípé kí wọ́n release òkú brother wọn, ìyẹn Mr. Oyedokun, kán lè fún wọn ní befitting burial. So ilé wọn ní a wà yìí ní Ògbómọ̀ṣọ́. So tó bá ń ṣe jẹ́ àti àwọn tó bá tún ti gbọ́, so a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé gan o, ẹ ṣé.
Ó lágbára ọkọ lọ máa wàá ṣàánú báyìí o. Nǹkan táwọn family fẹ́ òun nìkan ṣe fún bàbá ẹ̀ ní befitting burial tí ò kàn ní jẹ́ òkú lásán. Ah! Ẹ tún wá gbọ́ nǹkan tán sọ, wọ́n láwọn ìjọba ò ṣe ẹ̀ tí ì contact. Ah! Màmá Esabod sọ nǹkan kan, wọ́n ní wípé ìwọ tó ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ ẹ rò pé bóyá ẹ fẹ́ di kinní kan, ẹ fẹ́ di ẹ kàn bí ẹni pé yẹn kàn dream ni. Wọ́n wá sọ tẹ̀síwájú wípé ìjọba ò ní contact àwọn family. Èmi ṣe rò pé nígbà tí mo gbọ́, mo ní irọ́ ni, ìjọba máa contact òun láti wá gbọ́ nísìn. Ìjọba ò tí ì contact wọn rárá. Tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ìlú ọbẹ̀ ìlú òyìnbó la ti ṣe nísìn, ṣé ẹ mọ̀ oríṣiríṣi nǹkan tí ó ti ṣẹlẹ̀? Ìjọba ò ti dá sí ọ̀rọ̀ yẹn, ìjọba máa take. Ah, ó máa lágbára báyìí o. Ẹrù yẹn ti máa di ẹrù ìjọba. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa báyìí, àfi k'Ọlọ́run kó ṣàánú ni, àfi k'Ọlọ́run kó ṣàánú ni. Ah, ó ga ọ́. Ká tó gbọ́rọ̀ olóyè Sunday Igboho, In fact, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Sunday, olóyè Sunday.
Wọ́n tó bá gbé wọ́n ti ṣe program lọ́yọ̀ọ́, màá lọ ọbẹ̀. Mo ti ready láti bí ìjẹta, àwọn ọmọ ti dúró, wọn jẹun mu. Wọ́n pọ̀ gidi. Àwọn tó wà ní ilé 500 tó ń múra máa lọ àwọn ọmọ abẹ́ lọ.
Agbára tó wà
ìjọba ní ká ní sùúrù káwọn òbí work on it. Wọ́n bá jẹ́ pé akẹ́kẹ̀ẹ́ mọ́ ìkiri inú igbó yẹn. Ó tó sọ fún mi nìyẹn. Mo ní kí wọ́n já fọ́ sínú igbó yẹn ká máa dàrú kiri. Wọ́n ní no, pé èèyàn wà òkè pé jẹ́ káwọn investigate tí àwọn pípọ̀ yẹn sápamọ́ sí. Bẹ́ẹ̀ni, kágbẹ́ bá àwọn la fẹ́ support. Ká ní sùúrù, kájọ sí ni àwọn èso ọ̀lẹ́ o. Wàláì, mo fọlọ́ ń búra. Lẹ́yìn ilé ìdẹ́ni tá a bá ti kọ́ńtà àwọn tẹ́lẹ̀ róòlù ṣẹlẹ̀ mọ́. Wàláì, tó bá ti fẹ́ mi ní instruction, tó bá ti fẹ́ mi ní order tó fẹ́ fẹ́ mi, wọ́n fẹ́ mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi káwa nù gbó yẹn ká monitor fẹ́ irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Tọ́ra máa monitor gbogbo inú oko àtẹ́ni wí ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, kì í ṣe pé mi ń fẹnu ṣe o. Èmi fẹ́ lọ fúnra mi ní ìdẹ̀bẹ̀rẹ̀ owó kankan. Gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ pé mo béèrè owó láwọn. Mo ti múra pẹ̀lú abẹ́yẹn ọmọ abẹ́rẹ́ owó kankan. Kálukú fara ẹ̀ lẹ́yìn àbí mo fi lówó mọ́tò wá bí? Ṣé mo fi lówó ọ̀kadà débi? Kálukú náwó ara ẹ̀ wá bí wá bá mi pé bàbá ẹja lọ bẹ̀. Wọ́n dẹ̀ rí pé mò ń pè, mo dẹ̀ ń pè gbogbo àwọn bàbá wa. Àwọn náà ń pè gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní ká ní sùúrù wípé àwọn Fúlàní yẹn ń yin àwọn kankan. Pé àwọn fẹ́ kọjá pé àmọ́ lọ, wọ́n mọ̀ fi kíní bọ́ǹbù yẹn sáwọn yẹn lẹ́sìn ká fara balẹ̀, káwọn investigate. In fact, ọ̀gá àwọn DSS yẹn ti try. Àwọn ó try. Ọ̀gá àwọn DSS yẹn try try gan gan. Ó ń pè wá, ó ń monitor wa, ó sọ pé káwọn stand by, pé àjọ sí i. Ó dẹ̀ monitor bẹ́ẹ̀ pẹ̀lú àwọn instrument tó dáa.
Látàárọ̀ lè máa ti ń pè é.
Ah ah, so láìpẹ́ láì jìnnà, á mọ ibi táwọn ọmọ yẹn wà. Ọlọ́run bá dẹ̀ bá dáàbò bò wọn, yóò dúró làwọn. Èmi ohun tèmi náà ń ké láti fi ẹ tètè fún wa lágbára lórí security yẹn kíákíá. Àwọn ọmọ ti stand by. So mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, agbára bàbá Tinubu ká. Bàbá kan ń wo pé ọmọ sọ lẹ́nu ni. Ìṣètò ẹgbẹ́ wa tẹ̀ ń ṣe nílẹ̀ Haúsá lọ́dọ̀ yín bẹ̀ ní kẹ́ ẹ fi mọ́. Ẹ mọ̀ jù kọ́ dọ́dọ̀ tí wàá ń bí. Àwọn ìsara yín, àìsara wọn. Iṣẹ́ wa ni iṣẹ́ ni Yorùbá máa ń ṣe. Àwọn èsì mọ́là tí ń tọrọ bára.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Adékọ́lá, Yorùbá ìkínáàpù yẹn. Ara àwọn ọmọ àlè Yorùbá kẹrẹ tó ń tẹ̀lé àwọn Fúlàní tọ́jọ́ sẹ́ bí yẹn o. Ṣùgbọ́n àjọ mú wọn pọ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run fún gbogbo àwọn tí ìdílé wọn bẹnu tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run bọ́ dó làwọn ọmọ yẹn. Yóò dà fún mi fi ara mi lẹ̀ láti lọ sí béèrè owó. Ṣùgbọ́n kọ́mọ́dà ìbò tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń dápá wú àtàwọn tí ń tẹ̀lé, wọ́n tún ti bẹ̀rẹ̀ níyàwó. Tó ráwọn Yorùbá sọ bẹ́ẹ̀. Làfi pèsè, wọ́n sọ bẹ́ẹ̀ làfi pèsè. Láti dúró táwọn bàbá tó ń ká mú sùúrù. Kájí káwọn tó. Bàbá mi Olúgbọ́n ní àwọn ń tò ní ìfarabalẹ̀. Ọ̀rọ̀ mi fẹ́ sún bàbá ńgbà pípé pọ̀ tí mo pe bàbá Olúgbọ́n torí ìlú bàbá níbẹ̀. Mo sáà ń pe bàbá léra, bàbá ẹ jẹ́ mọ́ bọ̀ ń bẹ̀ sẹ́. Ẹ̀hẹ́, níṣẹ́ ìṣẹ́jú mo ń pe bàbá Olúgbọ́n tí bàbá lè testify. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, kódà wọ́n ṣe meeting lánàá pẹ̀lú gómìnà. Wọ́n ṣe meeting tó pẹ́pẹ́ òru náà tó parí meeting pẹ̀lú gómìnà lánàá. Wọ́n á ní gómìnà sọ pé àwọn ò fẹ́ kákẹ́ndé wọnú igbó yẹn, kákàmọ́ orúgbó kiri. Tó jẹ́ pé ànímọ̀bí tó wà, ká tó mọ̀ sàwọn yẹn léṣe. Ṣùgbọ́n ká jẹ́ kí wọ́n dictate ibi tí wọ́n dúró sí. Then kí wọ́n ká wo bá ṣe fẹ́ rìnrìn yẹn. So tá a bá dẹ̀ ti ṣe yẹn tán, mo mọ̀ pé gómìnà náà sọ.
That's good, it is good ṣá. But then ní àná la tún wá rí fọ́nrán kan tó jáde ṣáná ni ẹ̀yà àná náà ni àwọn ìjẹkùn ẹ̀já gbọ́.
Ìjà Ẹkùn security alert kòkòkò ló ń lè inú oko la wà yìí o. Operation ó ń tẹ̀síwájú. Ìjà Ẹkùn security alert kò kí ṣeré. Ṣètìrì inú forest la wà yìí. Ṣètìrì kò kí ṣeré ìjà ẹkùn. So ó confirm inú oko la wà yìí. Ṣètìrì inú forest la wà yìí. Tó bá dáa mọ̀. So kò kí sọ̀rọ̀ ẹnu o, inú forest la wà yìí. Sórí bí eléyìí. Sórí a sọ pé àwọn ò dúró, kò kí ṣe scam, kò kí ṣe scam ní Ìjà Ẹkùn security alert o. So operation Ìjà Ẹkùn security alert ń lọ sórí inú forest la wà yìí o. Kò dúró síbẹ̀, kò ní scam ni.
Tọ́.
So ti yé ọ, kò ní AI ni, kò kí ṣe scam o.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní pé kì í ṣe scam o, pé Ìjẹkùn security alert ó ti wọlé tán o. It is well. N tẹ́mi ṣá mọ̀ ni wípé kí gbogbo ẹ̀ kó ṣáà ṣiṣẹ́ dáadáa, kí everything kó work out well. That's the best thing, because ẹ wo kí gbogbo ẹ̀ ṣiṣẹ́ dáadáa ni, àti security alert o àti kinní kan o, níta ṣáà ń fẹ́ ni pé ká má káwọn bọ̀bọ́ yìí kán jọ ká má kógun jalè Yorùbá.
Ah, I mean, ah, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, k'Ọlọ́run ṣàánú wa ni. Kò sẹ́ni tó fẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Ah, àwọn bọ́ yìí, nǹkan tí ò dá ni, nǹkan tí ò dá kò lórúkọ méjì, kò dá ni. Thank God for ìjọba ṣá tán ní wípé àwọn fẹ́ kọ́kọ́ detect ibi tán wà náà, kó má jẹ́ wípé àwọn èèyàn kan máa lọ sínú igbó, wọ́n dẹ̀ máa attack wọn. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bọ̀bọ̀ yẹn, environment wọn ni wọ́n mọ inú igbó yẹn pa. So tán bá kàn lọ wọnú igbó without studying, without knowing where they are in particular, ah, wàhálà gidi ni o, wàhálà gidi ni. Wọ́n lè yìnbọn fáwọn èèyàn pa dànùdànù. Àwọn bọ̀bọ̀ yẹn lùdà àti bomb, ẹ dẹ̀ mọ̀ pé àwọn guys yẹn ní kinní yẹn lọ́wọ́. Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Olóyè Sunday Igboho ń gbìyànjú actually. Kò dẹ̀ sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ lára. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ tiẹ̀, àbí kò sẹ́ni tí ò ní tiẹ̀ náà lọ́wọ́. Àbí dáadáa bẹ̀bẹ̀, kí lẹ fẹ́ sọ fún mi? Ẹ fẹ́ sọ pé ẹ bọ̀tọ̀ Olóyè Sunday Igboho náà bó ṣe ń ṣe kinní kan kinní kan. Kò sẹ́ni tí ò ní lọ́wọ́. Ẹ calm down. Ah, báwọn ṣe lè ṣe làwọn ṣe ń ṣe yẹn. Ẹ̀yin náà ẹ ṣe titi yín, ẹ̀yin náà ẹ gbìyànjú agbára tiyín. Ẹ jẹ́ ká wo nǹkan tẹ́yin náà lè ṣe. Ah, ẹni ẹlẹ́ni ó jáde póun òun ó ti ready for Yorùbá. Ẹ dẹ̀ tún máa sọ wípé òun ò ṣe dáadáa, bọ́n ṣe ń sọ̀rọ̀ kò dáa, kinní kan kò ṣe kinní kan. Oníkálukú ló mọ bó ṣe máa ń wùwẹ̀. Ṣe báwọn míì lè ó wà sórí ayélujára, lórí íńtánẹ́ẹ̀tì, tí ó mọ̀ ṣépè, tí ó mọ̀ ṣe kinní kan. Àwọn irú àwa báyìí á dẹ̀ máa wò pé kí ló fa ìpè báyìí. Ṣé bí ẹ kàn ṣe ẹ̀ share opinion yín ni. So bó ṣe rí nìyẹn, oníkálukú ní mode of kò mí pé bọ́n ṣe ń jánu yẹn wípé bóyá kò ní nǹkan kan lọ́wọ́. Yes, àwọn kan sọ wọ́n ní pé àgbàdo kìnkìnní kan tí ò ní nǹkan kan nínú ló ń ṣe wórówóró. I don't want to say it, but I think you understand what I'm saying. But then oníkálukú àti rí ó ti ó ti àti rí nǹkan tí wọ́n ti ṣe. Ẹ get, àti rí nǹkan tó ti ṣe ńlẹ̀ Yorùbá. Bá a bá ṣe rí gbogbo ẹ̀, àti rí àwọn kankan kéékèèké kéékèèké, àti gbọ́ àwọn díẹ̀díẹ̀. You understand? So he's trying his best to fight for his people, and now it's not like before tó yẹ pé wọ́n kàn jáde, wọ́n máa ṣe fúnra wọn. Wọ́n ní láti gba àṣẹ lọ́wọ́ ìjọba. Ok, ẹ fẹ́ yẹ kán lọ ṣe fúnra wọn, àbí kó di pé ìjọba ó tún máa lé wọn kiri, kó di pé wọ́n tún sọ pé yes, is wanted for crime, tàbí tí wọ́n fi arrest wọn pé ta ló fún wọn láṣẹ? No now. Ah, n tó ti ṣẹlẹ̀ síyàn lẹ́ẹ̀ before kò gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ síyàn lẹ́ẹ̀kejì. Ah, so kọ́lọ́n kó ṣàánú wa ni. And thank God for Baba Ìjẹ̀ṣà tí wọ́n sọ̀rọ̀. God bless you, Baba Ìjẹ̀ṣà, fún ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. God bless you, àti àwọn ìbéèrè náà tẹ́ tún béèrè, because àwọn bàbá wa ń try o, àwọn ọba ń try, torí mo gbọ́ pé wọ́n ṣe meeting ní last week, I mean this ṣe, okay, Sunday ní new week, àbí la máa ń bẹ̀rẹ̀ new week, àbí Monday? Anyhow, tó yẹ pé Sunday la máa ń bẹ̀rẹ̀ new week ní last week nìyẹn. I think bíi Wednesday àbí nǹkan náà ni pé wọ́n ṣe meeting. Wọ́n dẹ̀ sọ pé wọ́n tún ń ṣe meeting ìdàkọ́ńkọ́ náà, wọ́n ń pera wọn for safety ilẹ̀ Yorùbá, which is fine. Iṣẹ́ gbogbo ẹ̀ náà wọ́n máa gbé sórí afẹ́fẹ́. Gbogbo àwọn update tán sọ yẹn pé ẹ helicopter ó ti ń fò kíní kan wọn bíbá iná wà, kò yẹ ká rí lórí afẹ́fẹ́. Wọ́n máa ń pè kíní yẹn ní secret mission, undercover kíní kan ní. Ah, àwọn gan máa wọnú igbó bíi ara wọn, wọ́n máa wọnú igbó bíi àwọn guys yẹn just to enter them, to know what is. Ah, ẹ bá máa ń wo fíìmù, ẹ máa wo nǹkan táwọn òyìnbó máa ń ṣe. Àwọn òyìnbó máa disguise bí ara bí wọn gangan ni. Wọn ò kó. You will not see any special agency in America tí ò gbọ́ any èdè in the whole world. That's one of their missions. Bó ṣe wà báyẹn ní US, àwọn tó gbọ́ Yorùbá wà nínú wọn tó yẹ pé wọ́n jẹ́ black. Àwọn tó tún jẹ́ Yorùbá gangan, tó jẹ́ pé Yorùbá gangan ni wọ́n, wọ́n wà níbẹ̀ as special agency. Tí wọn ò bá sí ní special ops, wọ́n mọ ibi tí wọ́n ti lè mú wọn, wọ́n lè já wọn lò ní bóyá police academy àbí nǹkan kan tó yẹ pé they tó máa need láti ensure pé wọ́n fẹ́ carry out mission kan, wọ́n máa yá wọn lò pé, "Please, we have an assignment for you and we know that You are the best in kìnìkan kìnìkan, so will you take our offer? And that's just it. Double agent ni ó ní báyẹn, ó dẹ̀ máa ṣiṣẹ́ gidi gan. So a lot of things, a lot of things. Kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè. Ẹ bá wa ṣe opinion yín, ká dẹ̀ máa gbàdúrà fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ jọ̀ọ́, nígbà ẹ bá dé ilé ìjọsìn yín, ẹ gbàdúrà fún orílẹ̀‐èdè, ẹ gbàdúrà fún safety. Ẹ̀yin Mùsùlùmí náà, ẹ gbàdúrà, torí mi ò believe pé gbogbo Mùsùlùmí ló burú, torí àwọn èèyàn carry wrong information káàkiri. Ẹ Yorùbá Mùsùlùmí kìíní kan kìíní kan, ṣé bá a jọ dàgbà papọ̀ ni? Ṣé bá a mọ̀ àwọn, ṣé bá a mọ̀ pé they are not like that? Báyìí tá a fi wá ń carry wrong information pé Mùsùlùmí kìíní kan ni wọ́n. Ẹ já farabalẹ̀, èèyàn wa náà ni wọ́n. A ní wọn nínú family, a ní wọn ládùúgbò tá a jọ ń gbélé, a ní wọn lọ́rẹ̀ẹ́ tí wọn ò dẹ̀ harm wa, tí wọn ò ṣe nǹkan kan fún wa. Àwọn kan ló kàn já kọ̀rọ̀ràn sí náà, kàn ní ìwà burúkú nú wọn. Àwọn kan kàn rí báyẹn ni. Ẹ gbádùn mi, bó dẹ̀ ṣe rí inú gbogbo religion náà nìyẹn. Àwọn Kìrìsìtẹ́nì kan náà wà báwọn tó yẹ pé ẹ̀kọ́ òdì ni wọ́n máa kọ́ nu Bíbélì. Nínú Ifá náà, àwọn tó ń tẹ Ifá, tó ń ṣe ìṣẹ̀ǹbáyé, àwọn kan wà tá a mọ̀ pé iṣẹ́ gidi náà ń ṣe, iṣẹ́ rere náà ń ṣe. Àwọn kan tẹ̀ wà tó yẹ pé ẹ ti mọ̀ pé wo, it's better just don't even get close to them. So ẹ má jẹ́ ká máa generalize religion based on nǹkan tá a ti gbọ́ àbí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ. Irọ́, ó yàtọ̀ síra wọn. Ẹ get báyẹn? Ó yàtọ̀ síra wọn gidi gan. Kì í ṣe pé bá ti ṣẹlẹ̀ báyẹn, ẹ báwọn ṣe rí, báwọn Mùsùlùmí ṣe rí ní irọ́, ó yàtọ̀ síra wọn. Ẹ já máa là dáadáa, ẹ já máa là á. Ká kàn máa gbàdúrà fún orílẹ̀-èdè ni pé kí ọjọ́ ọ̀la wa kó dára, ká má ṣe lásán. Bá ń ṣe opinion yín o lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ire la máa rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.